Wọ́n ti mú Pásítọ̀ Ògúndépò, jìbìtì ńlá ló lù. Pásítọ̀ ẹni ọdún 29 kan, Michael Ògúndépò, lọ́wọ́ àjọ Civil Defence ìpínlẹ̀ Ondo ti tẹ̀ lórí ẹ̀sùn fífi físà gbígbà lu àwọn èèyàn ní jìbìtì. Gẹ́gẹ́ bí àlàyé tí alūkkóró àjọ ọ̀hún, Aidamembo Daniel, ṣe nínú àtẹ̀jáde kan tó fi ránṣẹ́ sí Aláròye lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún yìí, ó ní ojúlé 15 ládùúgbò Ewuagbo, Ìkòròdú nípínlẹ̀ Èkó láfúrásì oníjìbìtì yìí ń gbé, tí ọ̀kan nínú àwọn tó lù ní jìbìtì, ìyẹn omidan Fágbùíró Ajétọ́mọbí Yẹmí, sì ń gbé ní ojúlé 90 ó sí Ìgòbà níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́. Pásítọ̀ Ògúndépò ló ní ó gba owó tó tó bíi mílíọ̀nù 2 dín díẹ̀ náírà, 1,670,000, lọ́wọ́ obìnrin ọ̀hún lórí àdéhùn pé òun fẹ́ẹ́ bá a gba físà ìlú òyìnbó ni. Àìdámẹ́mbọ̀ ní ṣe ni afurasí náà tún gbé ẹsẹ̀ lé pásítọ̀tì Yẹmí lẹ́yìn tó ti fọ̀nà èrú gba owó lọ́wọ́ rẹ̀, èyí tí kò jẹ́ kóbìnrin ọ̀hún láǹfààní láti lọ́ọ́ forúkọ sílẹ̀ fún gbígba físà míì. Lẹ́yìn tí wọ́n ti fi ìwé pè é láti yọjú sí ọ́fíìsì wọn lọ́pọ̀ ìgbà, ṣùgbọ́n tó kọ̀ tí kò wá, ló ní àwọn tàn pé kó wáá gba mílíọ̀nù 3 náírà owó ẹnìkan tóun náà fẹ́ lọ sílùú òyìnbó. Ó ní ohun tí àwọn fìdí rẹ̀ múlẹ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí àwọn ṣe fún pásítọ̀ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti fi ọ̀rọ̀ físà gbígbà lù ní jìbìtì ṣáájú kí wọ́n tó wáá fẹjọ́ rẹ̀ sùn lọ́dọ̀ tàwọn. Àìdámẹ́mbọ̀ ní ó di dandan kí ọkùnrin tó pe ara rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run ọ̀hún fojú balẹ̀-ẹjọ́ lẹ́yìn tí ìwádìí bá ti parí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, nítorí ìwà tó hù náà lòdì pátápátá lábẹ́ abala 421, 419 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.